Àlàáfíà fún yín, ẹ̀yin tèmi. Ṣé dáadáa lẹ wà lọ́dọ̀ yín? Dáadáa lèmi wà níbí o. Ọ̀rọ̀ kan wà tí mo tiẹ̀ fẹ́ dá sí, tí mo fẹ́ sọ nípa ẹ̀. Àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, "To stop a bad guy with a gun, you have to give a good guy a gun." Nígbà míì, a máa ń fẹ́ sọ pé ẹ à èmi ò ṣòṣèlú o, èmi ò fẹ́ dá sọ́rọ̀ òṣèlú o. Àwọn tá a bá dẹ̀ wá ń fààyè lẹ̀ fún pé kán ṣe, a máa ṣe nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, a máa wá pariwo. Ìwọ gẹ́gẹ́ bí èèyàn tó dáa, ìwọ náà lè wá gba àwọn òṣèlú láti yí ìwà wọn padà, láti yí èrò wọn padà. Wọ́n á fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ṣé ẹgbẹ́ òṣèlú lẹ̀ ń dìbò fún ni àbí èèyàn tẹ́ ẹ mọ̀? Ta ló yẹ ká dìbò fún? Ṣé èèyàn táwa mọ̀, tá mọ̀ wá ẹ̀, tá mọ̀ ṣe ẹ̀, tá ti gbọ́ àwọn iṣẹ́ tó ti ṣe sẹ́yìn, ṣé òun ló yẹ ká dìbò fún ni àbí ẹgbẹ́ òṣèlú gangan? What I'm trying to say is, are you supposed to vote for a political party or an individual that you know their antecedents, you know what they've done before, you know who they are, and you know how they are, and you know that their past record speaks for them? Who are we supposed to vote for? So if I am supporting a candidate that I know for sure who has been my friend for a very long time because he's a member of a political party, am I your enemy? Or if I'm supporting a political party who is carrying a candidate that has a very bad antecedent, that has a very bad record, am I your friend? Are we supposed to vote for the political party or for the individual that we have trust in? As a good person going into politics, make sure that you are the one changing the atmosphere, the political atmosphere of where you are joining, and they are not the one influencing you to do bad things. We know many people that are voice of the street before, but when to get into politics, they became like the people they once criticized. Say your mind on the comment section. I'll be glad to want to hear you. Let's join the political space. Let's take it by force. We the good people. Ẹ ká bá wọn ṣe. Ire àtayọ̀ fún yín.